Fún oore ọ̀fẹ́ àtàánú tó fi gbà wá. Ọlọ́run, a yìn ọ́ lógo fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́. Ìwọ la gbéga fún ọ̀nà rẹ lórí ayé wa, lórí ìdílé, lórí ọkọ, lórí aya. A yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe àti tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí nínú ayé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí la tọ̀ wá, Olúwa gbọpẹ́ wa. Ìwọ la tọ̀ wá, ìwọ ẹ̀mí mímọ́ la sá tọ̀ wá, Olúwa gbọpẹ́. Ọpẹ́ pé o gbà wá, àdúpẹ́ pé wàá tún gbà wá lénìí. Ọpẹ́ pé o ò ní ta wá nù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ fún àánú rẹ̀ tí ó dájú lórí ayé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kan ayé ẹnì kankan o. Dúpẹ́ fún àánú tí a máa rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run yóò ṣe lórí ayé wa. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Dúpẹ́ fún ọwọ́ àánú. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn fún iṣẹ́ agbára ńlá, fún iṣẹ́ ògo àtẹwà ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí la tọ̀ wá lọ́wọ́lọ́wọ́. Ó yá, dìde. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà wa o. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà wa. Ẹ̀mí mímọ́, ìwọ ní iṣẹ́ kan. Ó yá, ṣiṣẹ́ rẹ lónìí. Ẹ̀mí ìwọ ní iṣẹ́ kan. Ó yá, parí iṣẹ́ rẹ. Ẹ̀mí ìwọ ní iṣẹ́ kan. Ṣàṣepé iṣẹ́ rẹ lónìí. Ẹ̀mọ́, ṣàṣetán iṣẹ́ rẹ. Olúwa, ṣàṣepé iṣẹ́ rẹ lónìí. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìyanu. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìyanu. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìyanu. Jẹ́ ká rí agbára ìwọ Ọlọ́run. Gbogbo ògo àti ọlá yóò sì jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó forí ọ̀fẹ́ àánú gbà ọ́. Ọba tó fi orí ọ̀fẹ́ àánú kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó fi orí ọ̀fẹ́ àánú kó ọ yọ tó fi pọ̀ ọ́ mọ́. Ẹ̀ ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àánú la rí gbà, orí ọ̀fẹ́ ló dájú fún ayé wa. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Ọba tí ò jó lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, tó mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ sẹ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ fún ayé àwọn ọmọ rẹ gbogbo. Dúpẹ́ nínú ilé rẹ, Olúwo ṣeun. Olúwo mà ṣeun. Alágbàwí ńlá, ó mà ṣeun. Jésù ṣeun lórí ayé mi o. Jésù ṣeun lórí ayé àwọn ọmọ mi o. Jésù ṣeun lórí ilé mi o. Jésù ṣeun lórí ẹbí mi o. Jésù ṣeun. A yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún agbára rẹ. A sì yìn ọ́ fún ògo rẹ nínú ayé ẹnì kankan. Ọlọ́run ò mà ṣeun, dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and appreciate this Jehovah God. Yẹ kó fọkàn rẹ dúpẹ́. Ọpẹ́ ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀. Ohun tó gbèrè lọ́wọ́ lọ́pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kó fi ọpẹ́ fún láti inú ọkàn rẹ ni. Kò béèrè nǹkan kan lọ́wọ́ rẹ sẹ́. Kò béèrè nǹkan kan lọ́wọ́ rẹ bí kò ṣe ìyìn. Owó adúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, ò ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi. Gbogbo ibi tó bá iṣẹ́ rẹ dé, ibi tó bẹ́ṣẹ́ rẹ dé lórí ayé rẹ, lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí. Dúpẹ́ dúpẹ́ àkàkà tán, àkàkàwé lórí rẹ, Ọlọ́run alààyè.
Lórí ilé mi gbogbo, lórí ẹbí mi gbogbo, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé Ọlọ́run alààyè. O ṣé ẹ̀mí mímọ́. O ṣé alágbára gíga. O ṣé fún ètò rẹ lórí ayé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Abániṣe òde ọ̀run, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbèsè ń dúpẹ́ yẹn náà. Máa fọwọ́ tẹ̀ ẹ́. Hallelujah. Pé wọn ní kejì ẹ sínú àdúrà yìí. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Abániṣe òde ọ̀run mà ṣe. Jésù ṣe fún orí rẹ lórí ayé mi. Ó dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Abániṣe ṣeun. Ọlọ́run mà ṣe o. Ọlọ́run mà ṣe o. Jésù ṣe o. Ó ṣé, mo yìn ọ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ fún ààbò tó péye. Olúwo mà ṣe. Jésù mà ṣe o, ṣe o. Bàbá mímọ́, o ṣé. Alágbára gíga, o ṣé. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó láti gbé ga. Ìwọ ló tó láti gbé ga. Ìwọ ló tó láti yìn. Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbé ga. Ó tọ́ láti máa yìn. Òun lọ́ba láfíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Wíwá tí mo wà láàyè, àánú rẹ̀ á kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó kó ọ yọ. Kí ni ó fi fún Olúwa mi? Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Jésù ó ṣé fún oore rẹ̀. Óyá óyá, Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ńlá o, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Ọba Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba wọn bá ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí Olódùmarè tó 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 kábíyèsí ọba wọn bá lórí ayé rẹ o, lórí ayé mi o, bàbá mi. Kábíyèsí ọba wọn ọba, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá ó yá lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí Olódùmarè tó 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 kábíyèsí ọba wọn ọba.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bọ́ ọ ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń kó ọ yọ tí òjò lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ lágbára tó pọ̀ mọ́ tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ayé rẹ ní. Ẹ kò dúpẹ́. Jésù mà ṣeun fún orí ọ̀fẹ́ ńlá tí mo rí gbà ní àṣálẹ́ yìí. Fọwọ́ agbára tó fi kàn mí. Olúwo mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ lórí ayé mi gbogbo, fún ìyanu rẹ lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Ọjọ́ ọba tí òjò sọnù. Ọba tí òjò rá. So lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ fún ètò tó ní fún ọ. Bẹ́ fọwọ́ àánú tó rí gbàṣẹ́. Jésù ṣeun. Jésù ṣeun. Abániṣe òde ọ̀run bá o ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká pe Jésù ní àṣálẹ́ yìí. Ká sọ fún pé Olúwa, dárí àṣídè mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ohun tí ò ní jẹ́ rí ọ. Gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Gbogbo ohun tí ò ní jẹ́ kó fọwọ́ àánú rẹ kàn mí. Gbogbo ohun tí ò ní jẹ́ kó gbọ́ mi. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí ẹ̀ ò sì wúwo. Àmín. Gbogbo tó bá ń bè lọ́wọ́ Ọlọ́run lónìí, tí èèyàn ò bá gbà á, kò ń ṣàtọ̀dọ̀ ẹ̀. It's not from God. Ọlọ́run fẹ́ fún ọ lórí, Ọlọ́run fẹ́ gbé e débi ayọ̀ rẹ láyé. Ẹ ká sọ fún Ọlọ́run tí ní ọwọ́ òun ò kúrú, bẹ́ẹ̀ ni tí òun ò sì wúwo. Ó ní ṣùgbọ́n àìṣedéédéé wa, our iniquity. Ìní ń fawọ́ orí Ọlọ́run sẹ́yìn. Ìní ń fawọ́ ògo Ọlọ́run sẹ́yìn. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, tá bá gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí gbogbo, èyí tí ò jẹ́ kí n rí àánú rẹ. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kó fọwọ́ àánú rẹ kàn mí. Ẹ kó porúkọ Jésù. Olúwa dáríjì lọ́wọ́lọ́wọ́. Olúwa fàánú ńlá gbà mí. Porúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi lọ́wọ́lọ́wọ́. Olúwa fàánú ńlá gba ayé mi ni. Porúkọ Jésù kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa dárí gbogbo àṣírí mi jì. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì lọ́wọ́lọ́wọ́. Pé Jésù lọ́wọ́ yìí kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàánú gba ayé mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù. Ó yẹ ẹ ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù mi tẹ́ wàṣẹ. Ẹ jẹ́ n ráàánú gbà lálẹ́ yìí. Ní orúkọ Jésù. Ẹ má jẹ́ n wí lásán o. Ẹ gbàdúrà. Ẹ má jẹ́ n wí lásán o. Ẹ má jẹ́ n wá lásán. Ẹ má jẹ́ n gbàgbànú àdúrà. Porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú ayé mi ni. Ẹ ṣàánú ìrìn àjò mi. Ẹ ṣàánú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ n ráàánú gbà. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run. Ọmọ Ọlọ́run, béèrè fún orí ọ̀fẹ́ ńlá. Orí ọ̀fẹ́ kó mú ọ jáde lọ́wọ́ ìyà. Orí ọ̀fẹ́ kó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn. Orí kó gbà ọ́ lọ́wọ́ àṣetì. Somebody open your heart to God, that the grace of God to deliver you, that the mercy of God to locate you. Àánú Ọlọ́run wá ayé mi rí o. Ẹ porúkọ Jésù. Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Àánú Ọlọ́run wá ìrìn àjò mi rí. Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run. Àánú ńlá kó kó ayé rẹ lónìí. Àánú ńlá kó wá ayé rẹ rí. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ìrìn àjò mi. Àánú Ọlọ́run máa bọ̀. Porúkọ Jésù. Ó yá, béèrè fún àánú ńlá. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ béèrè fún agbára Ọlọ́run. Olúwa, jẹ́ kí agbára rẹ kó sọ̀kalẹ̀ wá. Gbàtàgbà Ọlọ́run dé ní ọjọ́ Pẹ̀ntíkọ́sì. Gbogbo wọn fohùn ṣọ̀kan. Ọlọ́run sì rán agbára rẹ̀. Rán agbára Olúwa. Rán agbára Olúwa. Rán agbára Olúwa kí ó sì bátísì wa. Rán agbára, rán agbára Olúwa. Ó yá, rán agbára Olúwa.
Bọ̀ sẹ́. Agbára Olúwa, agbára Olúwa kí ó sì bá ti sí wa. Agbára, agbára Olúwa ó ràn, agbára Olúwa, agbára Olúwa kí ó sì bá ti sí wa. Agbára, agbára, agbára Olúwa lórí mi ràn, agbára Olúwa ó já ìdè ràn, agbára Olúwa kí ó sì bá ti sí. Ó yá, rán agbára ńlá o, rán agbára o, ó yá kó sọ̀kalẹ̀ wá, rán agbára Olúwa, ó yá, ó yá, rán agbára Olúwa kí ó sì bá ti sí wa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó rán agbára o, ó yá máa bọ̀ sẹ́, ó yá, ó yá, rán agbára o Olúwa, ó yá, ó yá, ó rán agbára Olúwa kí ó sì bá ti sí wa. Ó yá, máa bọ̀ nínú agbára ńlá, rán agbára Olúwa, ó yá, ó yá, ó yá, agbára Olúwa, agbára Olúwa kí ó sì. Ó yá, yá, béèrè fún agbára ńlá, agbára Olúwa, Olúwa gbé mi wọ̀, agbára Olúwa, ó yá, ó yá, ó gbá ó agbára Olúwa kí ó sì bá ti sí wa. Mo ní kò ń sọ̀rọ̀ ẹnu, kò rí pé ẹ fi mí lẹ̀ kọ́, ẹ fi mí lẹ̀ o, ìyẹn ò yé nǹkan kan, ẹ fi mí lẹ̀ o, ibi tí ẹ bá mi dé, ẹ fi mí lẹ̀, máa lọ sọ fún wọn pé kọ́ fi mí ẹ̀. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Fi ọ́ lẹ̀ báwo? Ayé ẹ láti gba agbára ni. Mo ní kò ń sọ̀rọ̀ ẹnu lásán. O ò lè sọ ẹ́ kàn fi ẹ́ lẹ̀ tí agbára Ọlọ́run ò tẹ̀lé. Àṣẹ Ọlọ́run láti tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ jáde ni láti gbógun ayé ẹ wí. Ẹ pe orúkọ Jésù. Ohun tó lè fi yàn ní agbára Ọlọ́run. Jésù, tí ẹ̀mí mọ́ bá bàlẹ́ ayé ẹni, ẹ bèrè kí ẹ̀mí mọ́ kó bàlẹ́ ọ lónìí, kí ọ̀rọ̀ rẹ kó di àṣẹ, kí ọ̀rọ̀ rẹ ẹnu rẹ kó di agbára. Ó yá, gbé ayé mi wọ̀sẹ́, mo fẹ́ lu àlùyọ. Olúwa gbé mi wọ̀sẹ́, mo fẹ́ já gbangba. Olúwa gbé mi wọ̀sẹ́, mo fẹ́ rìnrìn àjò ayọ̀. Olúwa gbé mi wọ̀sẹ́. Fẹ́ kó béèrè fún agbára Ọlọ́run, kí ogun èèyàn kan má bàa borí ẹ, kí ogun ayé má bàa gbé ọ sálẹ̀. Ẹ porúkọ Jésù, ẹ porúkọ Jésù, kí ọfà ayé má bàa bá ní. Ẹ gbàdúrà. Olúwa gbé mi wọ̀sẹ́, Olúwa gbé ayé mi wọ̀, Olúwa gbé mi wọ̀. Béèrè fún agbára Ọlọ́run, agbára tí ń borí ogun o, agbára tí ń rí ogun tó ń dá ogun padà sórí ológun, agbára tí ò ṣe é fọwọ́ kàn, agbára tí ò ṣe é wò lójú. Ẹ gbàdúrà, béèrè fún agbára yìí. Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára ayé mi wọ̀sẹ́. Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé ayé mi wọ̀, Olúwa gbé ayé àwọn èèyàn yìí wọ̀. Ọlọ́run, empower them this tonight. Gbé ayé wọn wọ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí diná fún ọ̀tá mi. Mọ́ ọ̀tá rẹ lọ́wọ́ kó o diná lónìí. Gbogbo àwọn tí ń yọ ayé rẹ jẹ, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ wọn yọ ayé ẹ̀ jẹ ni o, wọ́n máa jẹ díẹ̀díẹ̀ ní wọ́n fi jẹ tán. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n yọ ayé ẹ̀ jẹ ni, wọ́n á máa yọ jẹ tí gbogbo ẹ̀ ó fi tán pátá kákó tó mọ̀ gbogbo ẹ̀ ti tán. Olúwa gbé mi wọ̀, sọ mí di iná fún ọ̀tá mi lónìí, jẹ́ ń di kò ṣeé wò lójú. Olúwa sọ mí di kò ṣeé wò lójú.
Kò ṣeé fọwọ́ kàn. Orúkọ Jésù, Olúwa sọ mí di kò ṣeé wò lójú. Gbẹ́rẹ́ yẹn ò lè gbà ọ́. Ai masaida, mo ní gbẹ́rẹ́ yẹn ò lè gbà ọ́. Gbẹ́rẹ́ yẹn kò lè gbà ọ́. Àbùlá yẹn ò lè gbọ́ ọ́. Àbùtọ́ yẹn ò lè gbọ́ ọ́. Bèfó tó lè gbọ́ etí ń ṣe agbá Olódùmarè. Ó yá, Olúwa gbé mi wọ̀. Olúwa sọ mí di námọ̀ ọ̀tá mi lọ́wọ́. Sọ mí di kò ṣeé wò, kò ṣeé fọwọ́ kan, kò ṣeé pa. Ó yá, tọmọtọmọ, ẹ má gbé mi wọ̀sẹ́. Wáyé mi gbàgbára mi tó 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 libro de kẹtẹkẹbọ mi ṣe kẹtẹlẹbọ kaba. Bèrè fún agbára Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yìí tẹ́ ń gbọ́ mi, ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ìjọ tó bá ti sú ọ, ogun ọ̀run yóò. Ìjọ tó bá ti sú èèyàn, onígbà tí bá ké pe Ọlọ́run, ó ní Ọlọ́run yóò sì gbọ́, ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Tí yẹn dákẹ́, tí yẹn bá dákẹ́ nu. Ó yá, porúkọ Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Ìyà yìí pọ̀ jù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù lórí ọmọ mi o. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Àrọ́mọbí, ó tó gẹ́. Aláṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ yẹn o. Ó tó gẹ́, Olódùmarè mi o. Àrọ́nà àbáyọ, ó tó gẹ́. Àrówóná, ó tó gẹ́. Ó yá, gbàdúrà sẹ́. Ó tó gẹ́, Olódùmarè. Èmi ò fẹ́ mọ́, èmi ò fẹ́ mọ́ lórí ọmọ mi. Èmi ò fẹ́ mọ́ lórí aya mi. Èmi ò fẹ́ mọ́. Ó yá, ó yá, lórílẹ̀‐èdè yìí, ẹ̀gàn yìí pọ̀ jù, bàbá mi. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ìgbọ́sẹ̀, ó ti tó gẹ́ o Jésù. Kò sú ẹni sẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Èmi ló kù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Láàrin ọmọ ìyá, láàrin ọmọ bàbá, ó tó gẹ́. Ó yá, ẹ̀gàn yìí, ó tó gẹ́. Nínú ìjọ, ó tó gẹ́, Olódùmarè mi o. Ó yá, gbàdúrà, ogun èṣù rẹ kó wọlé sẹ́. Agbára tí ń bá ayé rẹ jà kó padà sẹ́. Ohun ẹ̀gàn yẹn kó dópin sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó kan ayé rẹ ni. Ayé rẹ kó rí àánú gbà sẹ́ o. Ọ̀rọ̀ wé gbẹ́lu yẹn kó tó gẹ́. Àrọ́mọbí, kó tó gẹ́. Ó yá.
Ládàbò rádàkàtà. Óyá yá óyá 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 óyá. Kò ní kọ́ Ọlọ́run kó lọ wú jáde kéèyàn kó rìn lọ bẹ̀sẹ̀. Ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀. Káàrí wú láyé, Ọlọ́run kó fọ́ dànù. Óyá, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí o fún èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Óyá óyá lórí ayé mi o ti tó gẹ́ mi gbọ́ o ti tó gẹ́ lórí mi o ti tó gẹ́ àìní o sọ bẹ́ẹ̀ o ti tó gẹ́ ẹ̀gán kọ́ o ti tó gẹ́ àrólówó náà o ti tó gẹ́ ìtìjú o ó yá gbàdúrà o ti tó gẹ́ ó yá lórúkọ o ó yá lórúkọ Jésù o sọ bẹ́ẹ̀ o lórí ayé mi o ti tó gẹ́ àrọ́mọbí o àríṣẹ́ṣe ayò o àrọ́nà àbáyọ lórúkọ Jésù. Àgbọ̀gbọ̀ agbára tí fàyè rẹ ṣẹrú ó yá kó wọlé sẹ́ o ti tó gẹ́ lórí ayé mi o ti ẹ̀gàn mi sẹ́ o ó yá ìtìjú mi o ti tó gẹ́ ó yá ó yá o ti tó gẹ́ lórí ilé mi o ti tó gẹ́ lórí ọmọ mi o mi ìgbúdọ̀ dààmú mọ́ o bàbá mi o ti ó yá sọ fún ẹni tó ní ọ o ti tó gẹ́ lórí ayé mi o ti tó gẹ́ gbàdúrà o ìdààmú yìí ó dàní àná sílẹ̀ rẹ̀káyà lè búrẹ́dẹ̀ kàkọ́ sọ́tò ìbúrẹ́ lè ṣàǹdó búrẹ́dọ̀ kàpírù sẹ́tẹ̀lẹ̀ bọ́kàbà ó yá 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 lórúkọ Jésù. Lórí ayé rẹ̀ ni òwò ti tó gẹ́ ẹ̀gàn yìí o àdáńdá yàrá ó yá yá o sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ o ti tó gẹ́ ó yá kọ́ o ò fẹ́ mọ́ o ti tó gẹ́ lórí ayé mi òwò lórúkọ Jésù o lórúkọ Jésù ó yá kó wà o ti tó gẹ́ ẹ̀gàn yìí o ti tó gẹ́ lórí ayé mi òwò ti tó ní ìfẹ́ mọ́ o ó yá sọ bẹ́ẹ̀ o ti tó gẹ́ lórí ilé rẹ òwò o ti tó gẹ́ jẹ́ kí o fún èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Fẹ́ kó o kọ̀ ẹnu rẹ ló fi kọ̀. Ẹni tó fàyè gbàyà tó fàyè gba ìyà ìyà jẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tó fàyè gba ìtìjú, ìtìjú á mú. Ó gbúdọ̀ fàyè gbà ni. Ó ní can two work together except they agree? Gbogbo ohun tí ayé ẹ̀ ń gbà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ òní ni kò kọ̀ lónìí. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Olúwa fòpin sí ìdààmú mi o, mi gbúdọ̀ dààmú. Olúwa jọ̀ọ́ tó gẹ́ lónìí. Ogun èṣù ayé mi sẹ́, ogun má rọmọ bí, ogun má rọkọ, ogun má ríṣẹ́ ṣe. Ẹ pọ orúkọ Jésù. Ó yá sọ fún Ọlọ́run, Olúwa fòpin sí ìdààmú ayé mi láàárọ̀ yìí o, ní àṣálẹ́ yìí. Ọlọ́run máa fòpin sí ohun tí ń yọ ayé mi lẹ́nu, ohun tí ń dààmú ìrìn àjò mi, ohun tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ, ohun tí ò fẹ́ kí n róore mú. Ẹ pọ orúkọ Jésù. Ohun tó fẹ́ ba oore jẹ́ mọ́ ọ lọ́wọ́, ẹ gbàdúrà. Ohun tó fẹ́ yíre ohun rere dànù, ohun tí ò fẹ́ kó o gbádùn ẹ̀, ogun tí ò fẹ́ kó o gbádùn àṣeyọrí, ẹ pọ orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù lónìí ní kó bá ń fòpin sí i. Àtiwọ́ tí nǹkan ń jọ̀lọ́ fùfú yẹn, tí nǹkan ń jọ̀lọ́ fùfú ọ, onídàádúrà kó lè máa jọ̀lọ́ọ̀fù lọ. Ìwọ náà tó sì ń gbàdúrà kó tún jọ̀lọ́ọ̀fù, onídàádúrà kó máa dá a lọ ni. Gbogbo ẹ̀ náà lórí àti ohun tó dáa àti ohun tó dáa. Ayé fẹ́ ba ohun rere jẹ́ mọ́ ọ lọ́wọ́, ìwọ náà ò ní gbà. Ayé ò fẹ́ kéèyàn ní ohun rere, ìwọ náà ní ò ní gbà. Gbogbo ọ̀nà tó bá ti ń bọ̀, ò ní gbà fún wa. Ẹ pọrúkọ Jésù lónìí, jẹ́ kí òpin kó dé bá ìtìjú mi o. Mo ní kó gbà bá ṣe ń kọrin yẹn, mo rí pé wọ́n rí odidi ìkòkò mọ́lẹ̀. Bẹ́ẹ̀ kó múra sáàdúrà dáadáa. Ẹ mo odidi ìkòkò wọ́n rí sínú ilẹ̀. Ẹ màálì paori ṣáírà gbogbo ohun tí ayé dé mọ́ ọ lọ́wọ́.
Ìkòkò ó ní ìdérí, wọ́n rì sínú ilẹ̀, wọ́n gbé ìkòkò yẹn sínú ilẹ̀. Mọ́ọ́lì àbá ṣáìdá kúmbra dàgàdà. Orúkọ Jésù, ìdààmú mi tó gẹ́. Gbogbo agbára tó ní kó máa gbóná mọ́, gbogbo agbára tó ní kó máa gbóná mọ́ ìrìn àjò mi, agbára náà kó ṣègbé. Ìwọ ogun ìdílé tó dìde sí ayé mi lónìí, ìwọ ogun ènìyàn tó dìde sí ayé mi, ìwọ ogun ọ̀rẹ́ tó dìde sí ayé mi o, ó tó gẹ́. Enough is enough. Ó yẹ pẹ̀yìndà, ó yẹ padà lónìí, ẹ gbiná. Olúwa fi òpin sí gbogbo ohun tí ò fẹ́ kó rọ́wọ́ yọ, gbogbo ohun tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ, gbogbo agbára tí ò fẹ́ kó rí mú, gbogbo agbára tí ò fẹ́ kó rí gbà ní ìrọ̀rùn, gbogbo agbára tí ń mú ọ rìnrìn àjò àṣetì. Ẹ gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Lord Jehovah God, ẹ bá ń fòpin sí. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Àní gbàdúrà, ó tó gẹ́ o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣẹ́gun ọ̀tá nínú ayé mi lónìí. Put an end to every battle of enemies. Olúwa fi òpin sí ogun ọ̀tá nínú ayé mi lónìí. Fẹ́ kó porúkọ Jésù, kí Ọlọ́run kó fi òpin sí ogun ọ̀tá nínú ayé rẹ lónìí. Bàbá, bá ń fòpin sí ogun tí ń dààmú ìrìn àjò mi, bá ń fòpin sí ogun tí ń dààmú ìrìn àjò mi, bá ń fòpin sí ogun tí ń dààmú ìrìn àjò mi, bá ń fòpin sí. Ask the Lord to put an end to every battle of your life. Porúkọ Jésù, ask the Lord to put an end to the battle of your life. Ask the Lord to put an end. Ẹ bá ń fòpin sí ìdààmú mi lónìí o. Porúkọ Jésù, lift your voice to God. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Put an end to my sorrow. Put an end to my disappointment. Ẹ jẹ́ kí òpin kó dé bá ìtìjú ayé mi. Ẹ jẹ́ kí òpin kó dé bá ìtìjú ayé mi. Ẹ jẹ́ kí òpin tó dé bá ìtìjú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bọ́láńlé, mo fẹ́ kó múra sí àdúrà ní àdúrà yìí kí ọwọ́ ẹ lè tẹ ohun rere tí ò ń fẹ́ láyé. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Bọ́láńlé, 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 múra sí àdúrà yìí kí ọwọ́ rẹ lè tẹ ohun rere. Ayàlàbò ṣàtàlẹ̀ àbòkàfáríà. Múra sí àdúrà yìí kí ọwọ́ rẹ kó lè tẹ ohun rere. Ìwọ tó bá ń jẹ́ bẹ́ẹ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Múra sí àdúrà yìí kí ọwọ́ rẹ kó lè tẹ ohun rere. Ẹ porúkọ Jésù. Ó yá, jẹ́ kí ìdààmú mi kó dópin o. Porúkọ Jésù. Ẹ jẹ́ kí wàhálà mi kó dópin lónìí. The Lord Jehovah God to put an end to every disappointment of your life. Ní Ruaishato Prado Tekelia. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdààmú mi kó dópin lónìí o. Porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí wàhálà mi dópin. Put an end to my disappointment. Ó yá, ó tó gẹ́ ẹni tó ní mí o. Ọwọ́ ìyà tó gẹ́ o. Ọwọ́ ẹ̀gàn yìí tó gẹ́. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Meshando bragada. Mando bredeketelebo. Masoto tolikelebo. Meshete telebo kaba. Matoto likaba. Meshoto bredeketelebo. Matoto tolikalebo. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Mo ní kò ń sọ̀rọ̀ ẹnu. It's not a ordinary talk. Please leave me alone. Please leave me alone. That don't change anything. Kò change nada, nada, nada. Ẹ jẹ́ kí n lọ bú wọn. O tún dá nǹkan, o tún finá sí nǹkan náà. Ẹ jẹ́ kí n lọ sọ̀rọ̀ sí, ẹ jẹ́ kí n lálé ẹ̀ náà kó mọ bí mo ṣe jẹ́. Ẹ ò náà, ẹ jẹ́ kí n lọ bú, ẹ jẹ́ kí n lọ máa lù bàjẹ́. Ó lù bàjẹ́. Hallelujah. Ó lù bàjẹ́. Ó jókòó ara rẹ jẹ́. Kò ń sọ̀rọ̀ ẹnu. Mo ní kíní yìí ò ń sọ̀rọ̀ ẹnu. It's not ordinary talk. Ẹ fi mí lẹ̀kọ́ o, ẹ fi mí lẹ̀kọ́ o. Mo ti máa lọ pariwo lé wọn lórí, wọn á fi mí.
Agbẹjọ́rò wo ló fẹ́ bẹ́ẹ̀ rò ó? Ẹ̀tọ́ nà lójú oorun, agbẹjọ́rò pé àwọn ọmọ tí ń nà yín, ẹ̀bẹ̀ nù, ẹ̀bẹ̀ ṣáà bá ń bẹ́ ni, ò ní bẹ̀bẹ̀ ọ̀ràn. Ẹ ṣáà gbà tí nǹkan bá ẹ bá ń bẹ̀ ẹ́, torí kò ṣeé sọ. Ta ló fẹ́ bá jà? Kò ṣeé lọ sí court pé à mo máa rí lójú àlá náà. Àwọn pa ẹ ṣé ẹ ní bá wá nǹkan báyìí, kẹ gbé nǹkan fún kó jẹ, torí eléyìí yàtọ̀, kò ń sọ̀rọ̀. It's not a physical thing. You see, the battle that you are fighting is not a physical thing. And the weapons of your warfare are not carnal. But ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ohun tó ń ṣe ó lágbára lọ́pọ̀lọpọ̀. Yóò dáná sílé ọ̀tá rẹ lónìí. Ah, dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Óyá, óyá o. Dìde o. Kò gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, óyá, óyá o. Dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o. Kò gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, óyá o. Ọlọ́run, dìde. Dìde fún mi sá. Dìde lórí ayé mi. Óyá, óyá. Dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o. Kò gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, óyá o. Gbígbà yá mi Olódùmarè. Káyé mi dùn bí oyin. Gbogbo ẹ̀ tó fẹ́ mú ayọ̀ ayé rẹ lọ. Ìgbà yáyé mi Olódùmarè ṣááká yé mi dùn bí oyin. Ó tó gẹ́. Fìgbà yá mi Olódùmarè. Káyé mi dùn bí oyin. Gbogbo ìkorò jáde. Káyé mi dùn bí oyin lórí ọmọ mi o. Bàbá mi máa ká yé mi dùn bí oyin lórí aya mi o. Olódùmarè, ká yé mi dùn bí oyin lórí ayé àwọn èèyàn iṣẹ́, ká yé mi dùn bí oyin. Ó yá, kó dùn ju oyin lọ. Ká yé mi dùn bí oyin. Ó yá, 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 yá. Yé mi dùn bí oyin. Ó yá, lórúkọ Jésù. Ai, màsídà dáadáa. Ká yé mi dùn bí oyin. Ó yá, lórúkọ Jésù. Ká yé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó bá mi ń dúró ayọ̀ mi, Olúwa fi òpin sí agbára náà lónìí. Every power wrestling with you for your breakthrough, every power fighting against your breakthrough that don't want your success to come, that Lord should put such power down. Gbogbo agbára tí ń bá mi jìjàkadì ohun rere láyé, tí ò fẹ́ kí ohun rere bọ́ sí fún mi. Gbogbo agbára tí ń bá mi du ayọ̀ mi. Wá gbá náà ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìgbà tó yẹ kó wọlé wá o. Ìgbà àṣeyọrí yẹ kó kàn ọ́. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Mẹ̀lẹ́brèdè tẹ̀kẹ́tẹ̀kẹ́tẹ̀. Librando sondo brekete. Somebody open your heart and pray. Every power wrestling against your breakthrough, every power fighting your success, every power saying no to your joy, every power saying no to your moving forward. Gbogbo agbára tí ń bá ayé mi jà, gbogbo agbára tí ń bá ìṣeré mi jà, gbogbo agbára tí ò fẹ́ kó kàn mí, gbogbo agbára tí ò fẹ́ kó wọlé wá, gbogbo agbára tí ò fẹ́ kí n rí mú láyé. Gbogbo agbára náà ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀, ó yá, wọlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó bọ́ sí ní ìrọ̀rùn, gbogbo agbára tó ń múlé kókó, gbogbo agbára tó ń mú ayé rẹ rìn àjò àṣetì, agbára náà, ó yá, wọlẹ̀, ó yá, wọlẹ̀. Ai makali peori saida mahali ali abo sadia mandalia kaferia lesendo robokompiero se lekete kepete kata lebrando to predekete mayado brodo kosotolia malambre de kete kete malebre do kotokoto lebrendo toko brende te prendo sondo brede tambradakete lebrendo soto de Mayaga babo sate le brendo to predekete malembre do coperia le sando bokata. Thank you, my Father. In Jesus' name we pray. Gbogbo orúkọ kan, ṣùgbọ́n mo láti kíyèsára láti sọ̀rọ̀ yìí. Hallelujah. Gbogbo orúkọ kan, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mo fẹ́ láti kíyèsára láti sọ. Ah, maybe I should go more deep. Ṣùgbọ́n mo orúkọ tí mo gbọ́, àǹtí, àǹtí, gbogbo èèyàn ní jẹ́ àǹtí no, bí obìnrin, orúkọ yẹn mo wá dàbí àǹtí, mò ń pọ̀rọ̀ sọ ni o. Àǹtí, àǹtí, sister, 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 orúkọ yẹn, mo dúpẹ́, mo dúpẹ́. Ṣùgbọ́n sister, mo wá gbọ́ sister, mo rá arábìnrin, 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 sister, sister, sister. Hallelujah. Èyí tí mo fẹ́ pé màá mi ní sọ details, màá mọ̀, ṣùgbọ́n màá kọ́ ní ká gbàdúrà. Sister, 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 mo dúpẹ́, sister. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, ṣẹ́gun fún mi lónìí. Gbogbo yẹn gbàdúrà. Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Jẹ́ kí ogun èṣù tí ń jayé mi wọlẹ̀. Jẹ́ kí àránsí òkùnkùn lórí ayé àwọn ọmọ mi gbogbo kó padà lónìí. Jẹ́ kí ọwọ́ tí ń fi àjayé mi kó parẹ́. Jẹ́ kí ogun tí ayé gbé tì mí, every battle of your life to come to an end. Let the battle of your dream come to an end. Ó yá, ṣẹ́gun fún mi lónìí. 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 Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo èèyàn, ó yá, make sure you pé ẹni tó o ti pè sínú àdúrà yìí rí àtàwọn tó o ti pè tí ò sí. Ó yá, ó yá, ó yá, ṣiṣẹ́ fún Olúwa. Báwo la ṣe máa ń kọrin yẹn gbà yẹn? Ṣiṣẹ́ o torí ó ń gbọ́ nígbà tẹ́nikẹ́ni kò lè ṣiṣẹ́. Ok, ó yá, ṣe, ó yá, ó yá, ó yá, ó yá, ṣiṣẹ́ yẹn, ó yá, ṣiṣẹ́, ire ń bọ̀. Mo fẹ́ kó wá gbàdúrà, sọ fún Ọlọ́run, kòtò tí ayé gbẹ́, mo fẹ́ kó múra sí, mo fẹ́ kó gbàdúrà, kó gbàdúrà dáadáa. Olúwa, má jẹ́ ń jì í bẹ̀. Mo fẹ́ kó gbàdúrà dáadáa, mo fẹ́ kó mú dáadáa ni o. Kó jù wẹ́rẹ́wẹ́rẹ́, kó jù dáadáa. Mo fẹ́ kó má fi ṣeré o. Má dẹ́jà o, má sì dẹ́jà ohun tí mò ń sọ yìí o, torí ohun tí mò ń wò èrè. Ọlọ́run, kòtò tí ayé gbẹ́ táyé sọ pé kò sí bí mo ṣe lè yẹ ẹ́, lórúkọ Jésù, má jẹ́ ń jì í bẹ̀. Gbogbo agbára tó ní àwọn ti rí ọmú pé kò síbi tó jà sí, gbogbo ẹ̀tọ́ nípa àwọn ti kéèjì ẹ fílẹ̀. Ọlọ́run, kòtò tí ayé gbẹ́ fún èmi tàbí tàwọn ọmọ, Ọlọ́run, má jẹ́ ń jì í bẹ̀. Ó yá, gbẹ ó bá gbá ẹni tó lè gbọ́ ọmú lónìí. I want to open your mouth and pray. Every pit of evil, don't let me fall into the pit of enemy. Ọlọ́run, má jẹ́ gbogbo tó wọ́n pé kò sí bí màá ṣe ṣe. Gbogbo àwọn tó láwọn ti mú ayé mi mọ́ kọ́nà, gbogbo agbá, gbogbo èka èèyàn tó lóun ti mú ẹ mọ́ kọ́nà pé kò sí bó ṣe máa lọ. Ogun ọ̀run dìde o. Ogun ọ̀run dìde o. Ogun ọ̀run dìde o. Ogun ọ̀run dìde o. Orúkọ Jésù, má jẹ́ ń jìn kòtò. Má jẹ́ ń jìn kòtò. Ayọ̀ mi kọ́dún yìí tó parí, má jẹ́ ó bàjẹ́ o. Má jẹ́ ń jìn kòtò. Oṣù kan ló kù o. Orúkọ Jésù o màkàndé abasótó tolika màtó tolikaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa mi. Lérò pé ń gbọ́ mi dáadáa. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Gbogbo èèyàn tó lóun ti rí ẹ mú sí kọ́nà kan pé àníṣe kòtò ìwà wà ń bẹ̀ lónìí, Ọlọ́run ó tu ẹ lẹ̀. Ẹ tó wá gbẹ́ ní ó kó wọnú rẹ̀. Ẹ tó gbẹ́ kòtò fún ayé ẹ, anyone that dig that pit, òun ló máa wọnú ẹ lọ. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Gbogbo ẹni tó ń lépa rẹ sẹ́, ṣẹ́gun. Gbogbo ẹni tó fẹ́ pin láti jogún ẹ, ṣẹ́gun fún mi o. Gbogbo ẹni tó ní kó òun fẹ́ gbẹ tó òun fẹ́ gbẹ tó ní lọ́wọ́ ẹ, ṣẹ́ gbogbo ẹni tó òun fẹ́ gbẹ́sẹ̀ lé ohun tó ní, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè láyé yìí, ṣẹ́gun Ń sọ̀rọ̀ ẹ̀rù. Bí mo ṣe ń kọrin yẹn, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rù. Mo tún mọ̀ pé Ọlọ́run ní solution sí, there is a solution to it. Wọ́n tí orúkọ yẹn bá bẹ̀ láti M and O, múra sí dáadáa. Mi ì dẹ́rù bọ̀ ọ́, ṣùgbọ́n mi kò fi gbàdúrà ni. So mi mo tó ẹ̀ open. Mo fẹ́ mo ṣe ń kọrin yẹn, mo gbọ́ orúkọ yẹn, ṣùgbọ́n mi wọ́n tó bá tó wà pé orúkọ yẹn jẹ́ M and O, bẹ̀ láti M tó sì ní ó nú, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Olúwa ṣẹ́gun fún mi. Gbogbo èyí tó pé àwọn fẹ́, wọ́n fẹ́ jókòó lé ẹ̀tọ́ ayé mi láti mú mi kúrò. Ẹnìkan gbàdúrà pé gbogbo èyí tó ní pé àwọn fẹ́ jókòó, fẹ́ ó fẹ́ gbẹ̀tọ́ mi láti mú èmi kúrò, Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi. Kòtò tí ayé gbẹ́ fún mi sẹ́ láti gbẹ̀tọ́ mi lọ́wọ́ mi, every pit of sorrow, every pit of disappointment, every pit untimely death, gbogbo ẹni tó bá gbẹ̀sẹ̀ ẹ̀tọ́ oníkìlóní ó ní nǹkan wọ́ ló mọ̀ pé ó ní nǹkan àyà yà ṣàìdáyà lẹ́ńbẹ̀rẹ̀ kó takaba. Ẹ borúkọ Jésù líbrèdó tẹ̀kẹ́ brado. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣẹ́gun fún mi. Kò ń sọ̀rọ̀ ẹ̀rù. Mo ní kó o múra, kó o gbàdúrà ní liada sàdó brado kàtà. Ó yá, mi gbúdọ̀ jí kòtò. Ayé àwọn èèyàn ò gbúdọ̀ jí kòtò. Ò gbúdọ̀ bọ́ bẹ̀, ò gbúdọ̀ bọ́ bẹ̀. Ó bàbá mi ó pàdódà. Thank you, my father. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ ẹnikẹ́ni bí ọ̀rẹ́ tán fẹ́ rán sí ọ. Mò ń bẹ́ nìkan wí o. Ẹnikẹ́ni bí ọ̀rẹ́, ọ̀rẹ́ ni tán wá fẹ́ rán sí ẹ, kí tán fẹ́ ibi tí ọ̀tá fẹ́ gba ọ̀rẹ́ wọlé mú ọ. Ọ̀rẹ́ yìí gangan wàá mọ̀ pé wọ́n fẹ́ lò ń re o. Ẹ o, ọ̀rẹ́ tí ayé fẹ́ lò láti mú ọ, lórúkọ Jésù, kó má mọ̀nà lé rẹ mọ́. Ọ̀rẹ́ tí ayé fẹ́ lò, òun náà ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, torí mo rí pé òun gangan ò mọ nǹkan kan, ṣùgbọ́n fẹ́ fi bẹ̀ gbà wọlé láti mú ọ. Ọ̀rẹ́ tẹjọ́ ń tọwọ́ bọnú àwo kan náà, ọwọ́ ẹjọ́ ń mú nǹkan mú, ẹjọ́ ń mú nǹkan múra ẹ o, tí ayé fẹ́ lò láti mú ọ, lórúkọ Jésù, kò ní rí ọ mú o. Oníṣẹ́ òkùnkùn kò ní jẹ́ fún ọ. Every friend that enemy want to send into your life to destroy your life, the Lord will redirect the step of that enemy, your friend, not to know your place, not to come anymore into your life to destroy it. Gbogbo èèyàn tó fẹ́ fi ọ̀rẹ́ mú ọ, gbogbo agbára tó fẹ́ fi ọ̀rẹ́ jà ọ́ lógun, gbogbo agbára tó fẹ́ fi ọ̀rẹ́ wọlé sí ọ lára. Mo ní àwọn mi ò kíá, ẹnu mi ò kíá pẹ́kẹ́ lómi kú, kò tí ó màmá kú, and yes, ẹjọ́ kú náà. Bẹ́ẹ̀ ni ìwọ ló lójú àánú, ẹlòmíì ò tiẹ̀. You are the one thinking that, ah, ẹ má jọ ń kú náà. Ìwọ kẹ, ìwọ ló lójú àánú. Àwọn kan ò kíá, I don't care. Ah, ẹ máa tún ṣe nìkan last. Yes, ẹ bẹ àní ẹjọ́ gbà náà. Àwọn mi ò kíá, ó nìkan ló mà ní. Ẹ kí ló èwo ló kà wọn? Òwò àníṣe bá ẹ jẹ́ kó gba àwọn èèyàn ìkà, àwọn èèyàn yẹn jẹ, àwọn tí ò láàánú, àwọn tó ti fi ara wọn ti fi ara wọn fún, wọn ti fi ara wọn jì fún Sátánì, èyí tí ojú àánú ti kú lójú wọn, wọn ní ojú àánú ti lọ, wọn ní ti ìka ti ayé wọn ló kù. Lórúkọ Jésù, mòólì àlíbàwù sàdá ròyìn bẹ́ẹ̀ tó lóun ò ní gbà. Bó o ṣe ń jìyà tó láwọn ò ní jọ̀ǹda rẹ, bó o ṣe ń sáré kátọ́ láwọn ò ní gbàṣẹ́ pé àwọn ò bọ ọkàn lẹ́ni. Ní orúkọ Jésù, gbogbo tí ọ̀tá fẹ́ gbà wọlé wọnú ayé ẹ lónìí, gbogbo tí wọ́n fẹ́ gbà wọlé wọnú ìjà ìrìn àjò ẹ, lórúkọ Jésù, ìwọ náà má ṣílẹ̀kùnlẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run kò ṣẹ́gun fún ọ. Ọwọ́ ẹ̀ka yìí ò ní mú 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 ọ. Ẹnu rẹ ò ní korò. Ẹnu rẹ ò ní korò. Ní orúkọ Jésù, ẹnu rẹ ò ní korò. Ọlọ́run yóò gbà ọ́, yóò gbà ọ́ lóògùn aléniká, lóògùn. Ọlọ́run yóò gbà ọ́ lóògùn alénimá padà. Libradagada linto prende sekete. The Lord will deliver you.
The Lord will deliver your life. The Lord will deliver your children. The Lord will deliver your family. Kí ọ kékeré tí ọdún yìí kù tó parí, o ò ní bọ́ kòtò. O ṣèbí kó má bàa bọ́ kòtò. Mo fọ̀rọ̀ mi lọ̀ bàbá. Kí má bàa bọ́ kòtò ayé o. Mo mà ṣàlàyé ara mi. Yìí Màsáìdà wàhálì kàńdà làbàwọ̀ ṣàdáyà. Kí ayé àwọn èèyàn má bàa bọ́ kòtò. Wọ́n mà sátọ̀ wà. Ní orúkọ Jésù, agbálágbàtà, ó yá gbà wọ́n. Ó yá gbà wọ́n. Ó yá gbà wọ́n. Lọ́wọ́ wọn alẹ́nìká, ó yá gbà wọ́n. Lọ́wọ́ ajírégbé, ó yá gbà wọ́n. Lọ́wọ́ abarẹ́jẹ́, ó yá gbà wọ́n. Lọ́wọ́ ayé ayọ̀ dànù, ó yá gbà wọ́n. Lọ́wọ́ ẹ̀ka ènìyàn, ó yá gbà wọ́n. Lọ́wọ́ èèyàn ẹ̀jẹ̀, ó yá gbà wọ́n. Ní orúkọ Jésù, lọ́wọ́ abínú ẹnu, ó yá gbà wọ́n. Gbogbo nǹkan ní káyé fi pa ọ́ lára, mò ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́. Ohun tán ní kán lọ fi pa ẹ́ lára kò ní ṣiṣẹ́. Ẹ lórúkọ ohun tán ní kán lọ fi pa ẹ́ lára, lórúkọ Jésù, kò ní ṣiṣẹ́. O ohun táyé ní kán lọ fi pa ẹ́ ní ara, Bíbélì pé ọkàn èèyàn burú jáì, ta ló lè mọ̀? Ayé tí màmá ń gbé ọmọ rẹ̀ jẹ. Ayé yìí, màmá ó ń chop ọmọ, ó máa ń chop ẹ̀. Bẹ́ẹ̀ ni ayé tí ọkọ ń ba taya jẹ́. Dàlí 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 ò ràn á ní ẹni rànà ẹ fi ilẹ̀ wàá gbà. Arákùnrin kan gbà tọwọ́ ìyàwó gbámú, tó gbámú, tó gbá ayé rẹ̀ mú. Èmi ò dá sí nǹkan bẹ́ẹ̀ o. Tó gbámú, tó tẹ̀ tí ń tẹ̀ yínyínyín. Dàlí sì ni o. Dàlí dàlí ń bo. Lórúkọ Jésù, my power cider lónìí, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Agbára tí ń bínú ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó ṣègbé. Àwọn ìkàyàn kó jáde. Ó wọ́n ní rí ọmú. Lórúkọ Jésù, àránsí òkùnkùn ò ní ràn ọ́. Mo ní bó ṣe kù dọ́kùnrin ọdún yìí tó fẹ́ parí, gbogbo ìkàyàn tí ń lépa ẹ̀, tó lé ọ́njá láti tí ò rí ọmú, tó wò pé àníṣe ẹ̀ kí ọdún yìí tó parí òun máa rí ẹgbẹ́ sánlẹ̀, lórúkọ Jésù, míyàlíà de sọ́ọ̀dì àdóńdà míyàlíà, torí pé orí ọ̀fẹ́ dájú lónìí, ó yá, ogun yẹn ṣẹ́. You have victory over that battle. You have victory over that power. You have victory tọmọtọmọ. Ó ní ìṣẹ́gun. Ó ní ṣubú sọ́wọ́ ìdà ọ̀tá. Ó ní ṣubú sí ọwọ́ ìdà ọ̀tá. Àní ṣubú sí ọwọ́ ìdà ọ̀tá. Ọ̀tá ò ní tọ̀ sórí ayé ẹ o. Ẹnìkan mọ̀ ń bá wí ẹyẹ o. Ọ̀tá ò ní jókòó kó tọ̀ sórí ayé ẹ. Ẹnìkan kò ní ṣẹlẹ̀. Ohun tí mò ń wò rèé. Ọ̀tá kò ní nà kó wá tọ̀ sórí ayé ẹ. Ohun tí mò ń wò mò ń sọ yìí, kò ní rí tọ̀. Kò ní rí tọ̀. Kò ní rí tọ̀. Ò ní lóhun ẹ̀gàn láyé. Ọ̀tá ò ní kò ní tó kó dó kó wá tọ̀ sórí ayé ẹ. Kò ní rí tọ̀. Mo ní kò ní rí tọ̀. Ẹ kò yóò máa gbé kiri ni. Kò ní rí tọ̀. Mo ní kò ní, ọ̀tá ò ní dúró kó tọ̀ só, kó nà dúró báyìí kó máa tọ̀. Ó ti mọ ẹni tó jẹ́ nìyẹn, ọkùnrin nìyẹn. Kò ní ẹni tó nà dúró, tó nà, ọkùnrin ní nà dúró tí ń tọ̀. Kò ní rí tọ̀ sẹ́ẹ̀. Kò ní rí tọ̀. Tó bá ṣe paradà tó di nǹkan míì, Ọlọ́run yóò gbalẹ̀ gbà. Ó ní ìṣẹ́gun. Ogun ayé rẹ yóò parẹ́ o. Your battle will be over in the name of Jesus. Bọ́dún yìí ṣe pókù, o ò ní sọkúnnú ẹ̀. O ò ní sọkúnnú ẹ̀. Ó dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Ẹ porúkọ Jésù. Ọlọ́run má jẹ́ gbénú ayé wa jagun. Ẹ pé ìjà ló wá jà nìkan. Irú ìgbádùn olè yẹn wá gbádùn? Àwọn kan ń gun mọ́tò, wọ́n ń gun gbogbo rẹ̀. Wọ́n ní fóòtù wa jì ní tiẹ̀. Àwọn kan ń kọ́lé, wọ́n ló ti o. Wọ́n ní mìrẹ́ǹtì ni.
Àwọn kan níṣẹ́ rere, wọ́n ń dèlù ọ̀nà ńlá fún wọn, wọ́n ló ti àwọn ò fẹ́ fàyè gbà wọ. Kí ló ṣe? Kí ló mú? Kí ló gbàǹgbà wọn? Ṣèbí ògo iná rí tán bínú sí i. Ṣèbí ògo iná ń bájà. Ẹ porúkọ Jésù, mi ì gbúdọ̀ wá gbénú ayé wá jìyà Olódùmarè. Ọlọ́run ló mẹ ó ṣàdá brado tẹ̀kẹ́lì àbàkà fàlódà ó mèlò sando predo tẹ̀kẹ́ brendo ṣàǹdà rabateya lèdè bredo sendo rosoto lèdè. Porúkọ Jésù, mi ì gbúdọ̀ wá gbénú ayé wá jagun. Mi ì gbúdọ̀ wá gbénú ayé wá jà Olódùmarè. Let my battle be over. Let my struggle be over. Let my shame be over, oh God. No more battle anymore. Jẹ́ kí èmi náà ní ìsinmi. Jẹ́ kí n mọ ìsinmi Olódùmarè. Èmi náà fẹ́ mọ ìsinmi o. Èmi náà fẹ́ rí bí mo fẹ́ rí bí ayọ̀ ṣe rí. Èmi náà fẹ́ rí bí ìbùkún ṣe rí, Olódùmarè o. Èmi náà fẹ́ mọ orin láyé. Ó yẹ fún mi mọ̀sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ sá wá sọ́dọ̀ mi. Káyọ̀rí ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyọ̀rí ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyọ̀rí ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyọ̀rí ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Ayé rí o. Ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ wá sọ́dọ̀ mi. Ayé rí. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Ayé rí. Óyá óyá, ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Ayé rí. Ẹ pé orúkọ Jésù, Olúwa gbé mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ẹ̀yàn kan gbàdúrà. Olúwa mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ẹnìkan pé orúkọ Jésù, wọ́n tó ti ṣe àpẹẹrẹ ṣe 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 tẹ̀ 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 dáadáa. Make sure you send it. Make sure you call somebody in. Áńgẹ́lì Ọlọ́run lè ṣe yẹn fún wa. Ọlọ́run ló lè ṣe yẹn. God cannot do that for you. Ọlọ́run ohun tọ́lọ́run ò kì í ṣe tó ti commit sí ọwọ́ ẹ̀, so kò ní ṣe fún ẹ. Tí n bá rí nǹkan tó ń tẹ kinní nìsín, ah, nǹkan míì tó dénú. Hallelujah. Ẹ̀ ló fi lọ́wọ́ kó fọwọ́ rẹ tẹ̀ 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 tẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù, Olúwa mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Lord, let me come out where the enemy have stopped my life. Olúwa mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Bẹ́ẹ̀ kó gbàdúrà wá sì gbọ́ lórúkọ Jésù, wá kúrò ńbẹ̀. You're going to come out of that area that enemy have stopped your life. Ẹ porúkọ Olúwa mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Olúwa mú ìrìn àjò ayé mi kúrò níbi tí ayé dá dúró sí. Ẹ porúkọ Jésù, níbo ló wà sẹ́? Porúkọ Jésù dáadáa. Ó yẹ jẹ́ n kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí o. Olúwa Ọlọ́run mú mi kúrò níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ìrìn àjò ayé mi kúrò níbi tí ayé dá gúnlẹ̀ sí o. Níbi àrọ́mọbí, Olúwa mú mi kúrò ńbẹ̀. Èmi ò mọ ibi tán dá ọ gúnlẹ̀ sí. Èmi ò mọ ibi tán fi ayé ọmọ rẹ sí. Ṣùgbọ́n ohun tèmi mọ̀ ní pé mo fẹ́ kúrò. I want to come out of it. Níbi àríwé ìgbélú yìí tí mo ti wà lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ tipẹ́tipẹ́. Ibi táyé dá gúnlẹ̀ sí pé kó o má rí ìwé gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi táyé dá gúnlẹ̀ sí pé bó o ṣe lọ wàá ṣe padà wá. Ó yá, porúkọ Jésù. Ó dán kí ohun yẹn kó bàjẹ́ lórí ayé rẹ ni. Lift your voice and pray. Father, let me come out. Like a brando sandadaba. Ẹ jẹ́ n jáde níbi tí ayé dá mi gúnlẹ̀ sí. Gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I will put it 50-50.
And I will try my best. Let me see. Because I came late today. Things happen. I probably back by, I think, to 1. I will do that because I would love to do this for those in Nigeria or in Europe on Wednesday. I want to give them their Wednesday. If I'm coming, I'll probably come around to 1, to 1, to 1. If I'm coming back tonight. I'm trying to be lazy a little bit. I'm trying to be lazy. I'm hearing Fast Friday, but I'm trying to push it aside. Yeah. But I keep on hearing Fast Friday. Hallelujah. So if I declare Fast Friday, you better fast. Me myself, I'm mo ń fọwọ́ rọ ẹ̀yìn, mo ṣáà ń gbọ́ kínú. Ah, èwo làwẹ̀ Friday, bàbá? But I'm hearing it. So I say it, mo sọ kí mo mọ̀ pé yes, mo ti sọ jáde nìyẹn. I'm buying, kò sí nǹkan mo láti ṣe ni. I'm hearing, mo ń gbọ́ àwẹ̀ Friday. But mo ń dọ́gbọ́n àbá ń jú kíní sẹ́gbẹ̀ẹ́. So ó possible kí n padà on Friday evening, and also because you have tí bá declare fasting, which I know that I have no choice. Ìgbà kan sọ pé mi gbọ́, mo ń tanra mi ní, ṣùgbọ́n mo ń dọ́gbọ́n gba ẹ̀yìn pé àwẹ̀ báwo àbá Friday wọ́n jẹun. Praise the Lord. So if I say fast on Friday, I have not yet declared it. I have no choice. So praise the Lord. So on Friday, I'll probably show up in the evening like this on Friday. Hallelujah. So I don't know your strength. You can, apart from the fasting coming, I'm not saying that tonight. I don't know why. Let's see. Hallelujah. Wàá mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣìyanu ni. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ kí ogun ayé mi wọlẹ̀, jẹ́ n jáde ibi tí ayé dá mi gúnlẹ̀ sí o. Tó bá dé ìdí òrìṣà lé bàbá ni tí ayé dá mi gúnlẹ̀ sí, ẹ jẹ́ n jáde kúrò ńbẹ̀. Whether in that place, the idols of your father's house, where they have lay your life down, let me come out of it. Tó bá yẹ pé ìdílé ìyá ìyá màmá ló dá ayé mi gúnlẹ̀, ẹ jẹ́ n jáde. Tó bá jẹ́ pé ogun ọ̀rẹ́ ló dá ayé mi gúnlẹ̀, tàbí ogun ẹ̀ṣẹ̀ ló dá ayé mi gúnlẹ̀, ẹ̀ṣẹ̀ náà dá ayé ẹni gúnlẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ mi ló dá mi gúnlẹ̀, bàbá, jẹ́ kí àánú jẹ́ n jáde. Ẹ porúkọ Jésù. Ọ̀yá, mo fẹ́ jáde mi tí ayé dá mi gúnlẹ̀ sí o. Mo fẹ́ bọ́ sẹ́. Oh, mayadaba sando bradagaba. Ẹ jẹ́ n jáde, let me come out of it. Ẹ jẹ́ n jáde, let me come out of it. Ẹ jẹ́ n jáde. Oh, masida bàbá kò pero saida. Ibi tó dá mi gúnlẹ̀ sí, Olódùmarè, jẹ́ n jáde. Ẹ jẹ́ n jáde. Ẹ jẹ́ n jáde. Ó yẹ mú mi jáde ibi tí ayé dá mi gúnlẹ̀ sí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Líparí àbàṣàndò bàgùwà. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, níbi àṣetì. Ẹ mú mi jáde. Gbogbo májẹ̀mú tó dá mi gúnlẹ̀. Gbogbo ọ̀rọ̀ èèyàn tó dá mi gúnlẹ̀. Gbogbo agbára tó dá mi gúnlẹ̀. Ó gbogbo ipákípá tó dá mi gúnlẹ̀. Gbogbo ìṣekíṣe tó dá mi gúnlẹ̀. Ẹ̀ṣẹ̀ tó dá mi gúnlẹ̀. Ai makali asaida. Ó yá, jẹ́ jáde. Ó yá, gbàdúrà sẹ́. Ó yá, jẹ́ jáde. Olúwa, sọ mí dòmìnira. Ó masaida kandalaba kómbẹ̀rọ ṣètìlẹ́bọ̀. Mayelebo kómbẹ̀rọ ṣètìlẹ́bọ̀. Matototoliaba. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life, to come out of that place in the name of Jesus. In Jesus' name, we pray, because I've said I'm coming tonight again, so I'm going to share the grace quickly so we can go and come back again. Hallelujah. So màá jẹ́ àlọ́ pàtújì lára ẹ̀ tètè jí o, ẹ̀yin ará London yẹn or ará Nàìjíríà. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà.
Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Ayé wípé Ọlọ́run. Ohun tó máa yà wá àtọkọ ẹ nípa, Ọlọ́run kò ṣẹ́gun ẹ̀ lónìí. But everything that will separate you and your husband. Ohunkóhun tí ayé fẹ́ fi lò láti yàwó àtọkọ ẹ nípa, kò bá jẹ́ ikú ni, kò bá ohunkóhun tí ayé fẹ́ lò láti ya ìwọ àtọkọ ẹ nípa, lórúkọ Jésù, kí Ọlọ́run kò ṣẹ́gun fún ọ. Kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Gbogbo agbára tó fẹ́ fi ìyà pa sí pé àníṣe àwọn ayá kíní yẹn ń pa, ohun tó máa gbà làwọn fi yà ń pa o, kò ní ṣẹlẹ̀. Ẹni tó bá rò kó tẹ́rí gbé. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Má jọ béèrè Ọlọ́run mi. Má jẹ́ ayé ó béèrè Ọlọ́run mi dàsẹ́. Má jẹ́ ayé ó béèrè pé wọ̀dà Olódùmarè. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà ó tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ láyé mi o, aráyé lè mọ̀ pé mo lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn nílé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbè. Óyá óyá ò bàbá. Má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ láyé mi o. Ẹbí lè má pé mo lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè má pé mo lólùgbè. Bóyá ò ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ṣàánú mi ò. Bóyá ó yá ṣàánú, ó yá ṣàánú mi ò. Ṣàánú mi ò bàbá. Óyá ó yá ṣàánú mi ò. Ask for mercy, ṣàánú. Ask for your mercy. Óyá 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 lórí ọmọ mi ní. Ṣàánú mi ò bá. Lórí aya mi. Óyá óyá ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Óyá óyá ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Óyá óyá ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Óyá óyá ṣàánú. Óyá ṣàánú mi ò. Óyá have mercy on me. Óyá have mercy on me. Ayàyà o. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ẹ porúkọ Jésù. Lord, make it possible for me. Olúwa, jẹ́ kó ṣeé ṣe fún mi. Restore my glory back to me. Dá ògo mi padà. Restore my blessing back to me. Dá ìbùkún mi padà. Restore my joy back to me. Dá ayọ̀ mi padà fún mi. Lord, make it possible for me. Olúwa, ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi. Restore my blessing back to me. Ẹ dá ògo ayé mi padà fún mi. Ibi tí ayé dá mi gúnlẹ̀ sí o, ẹ mú mi kúrò ńbẹ̀ sẹ́. Ẹ porúkọ Jésù, ibi tí ayé dá iṣẹ́ mi gúnlẹ̀ sí, ó yẹ mú mi jáde kúrò ńbẹ̀. You will come out of that place. You will come out of that place. You will come out of that failure. Wà á kúrò nínú ìdààmú yẹn. You will come out of disappointment. Wà á jáde nínú ọwọ́ àṣetì. Níbi tí ayé dá mi gúnlẹ̀ sí, ó yẹ jẹ́ ń jáde. Ẹ porúkọ Jésù. Ó yẹ jẹ́ ń jáde. Ẹ porúkọ Jésù. Ó yẹ jẹ́ ń jáde.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, wàá wé gèlè ayọ̀. Ẹnìkan mo ń gbàdúrà, wàá wé gèlè ayọ̀. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ̀, wàá wé gèlè ayọ̀, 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 wàá rí gèlè ayọ̀ wé láyé, wàá rí gèlè ayọ̀ wé. Ẹni tí nǹkan dé bá, àǹtí, irun yín kọ́ mí kíá, ojú yín kọ́, ta ló ń wò mí? Ẹjú mi lẹ́jọ́. Nǹkan dénú o, nǹkan dénú o. Aṣọ tẹ́ wọ̀ ẹjọ́ ojú mẹ́wọ́, ẹ wo, ẹ wo, ẹ máa bàtà ó máa sí nǹkan wọlé nù. Lórúkọ Jésù, wàá wé gèlè ayọ̀. Mò ń sọ̀rọ̀ àṣẹ sí ọ ni. Wàá rí wé, wàá rí wé. The Lord will make it possible for you. Ò ní rìn wò wo ayé, ayé rẹ ò ní rìn wò. Mo ní wàá rí gèlè ayọ̀ yẹn wé o. Inú ẹ dùn ni. Ẹ̀yin obìnrin, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń wé. 3 hours ẹ ṣe ń wé torí irun yín dùn. Ẹ ṣáà bá ń wé, ẹ bá ń wé, ẹ mọ, ẹ tu, ẹ pàǹkì rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí inú rẹ̀ dùn ni. Ẹni tí inú ẹ dùn á ní ẹ fojú mi lẹ̀, ẹ gbogbo ẹ lẹ̀. Ìgbọ́n gbà tí inú rẹ̀ dùn wó, daddy, ẹ sì ní sùúrù, mò ń kojú lọ́wọ́ torí ayọ̀ dénú. Lórúkọ Jésù, mo ní wàá rí gèlè ayọ̀ wé. Lórúkọ Jésù, mo ní wàá rí gèlè ayọ̀ wé. Lórúkọ Jésù, wàá rí gèlè ayọ̀ wé. Lórúkọ Jésù, wàá rí gèlè yẹn wé. Gbogbo agbára májẹ̀mú òkùnkùn tó ní òní rí wé, lórúkọ Jésù, ó bàjẹ́. Ọ̀run ró ọ láṣọ ayọ̀, ọ̀run ró ọ láṣọ àṣeyọrí, wọ́n gbé wọ̀ ọ́. Aṣọ ìyà fàyà lọ́rùn ẹ, aṣọ ẹ̀gàn dópin. Andali àdá sàtà lòvrende lè bàkàpẹ́lìà lè sọ́ńdọ̀ bèrèkẹ́tẹ̀ limbrado kàtà. Yẹ̀yẹ́ rẹ dópin láwùjọ. Ọlọ́run ṣẹlẹ̀ ní yìí láàrin ọmọ ìyá. Ọlọ́run sọ orí rẹ sókè lónìí lórúkọ Jésù. Ó yá, lọ ṣe rere, ó yá, lọ rí ohun rere ṣe. Mo pa ayé ẹ láṣẹ ni. Tí ayé bá ń lo gbẹ̀túgbẹ̀tú tàbí ń ba ayé ẹni jẹ́, èmi ń lo ti Jésù lónìí. Èmi lo orúkọ Olúwa èyí tí ṣe Jésù. Èmi lo àṣẹ tí ń bẹ́nu ọ̀rọ̀ rẹ̀. Ó ní orúkọ Olúwa, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Gbogbo ọ̀rọ̀ ìka ènìyàn, every negative voice, every voice of failure, every voice of stagnancy, every voice of disappointment, every voice of backwardness, I stand by the authority of the Lord. Mo dúró nú àṣẹ Ọlọ́run alààyè. Mo pèdè Ọlọ́run jáde. Mo fi ohùn Ọlọ́run jáde sórí ayé ẹ lónìí. Ní orúkọ Jésù, aṣọ ìyà rẹ ó fàyà. Ó my Masaira, ó my Yalaba Saira. Alágbára obìnrin tó lóun ò ní gbà, Olúwa sọ́dẹ̀ ẹni yẹ̀yẹ́. Ó ìkà èèyàn tó lóun ò ní jó lọ. Ní orúkọ Jésù, ní gbangba, k'Olúwa kó dójú tì í. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yẹ̀yẹ́ ogun ayé ẹ̀. Let the Lord embarrass your battle. Mo ní kí Ọlọ́run kó yẹ̀yẹ́ ogun ayé ẹ̀. Let Jehovah God embarrass your battle. Mo ní kí Ọlọ́run kó yẹ̀yẹ́ ogun ayé ẹ̀. Ọlọ́run yẹ̀yẹ́ ogun ayé Hánà gbà tó dán ọmọ méje lù ú. Ai màkàlíà, ẹ̀ńtọ́ pè ní àgàn, ó wá di ẹ̀yìn ìyá ọlọ́mọ láyé. Ogun ayé rẹ lónìí lórílẹ̀‐èdè yẹn ni, with everything that you are passing through, with everything that is passing through you today, let Jehovah God put an end to it. Bọ́lọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè, ọwọ́ rẹ kó gòkè. Mo ní kí Ọlọ́run kó fà ọ́ dìde. Ó yá, dìde ní orúkọ Jésù. Mo ní kó dìde, rise up. Ọlọ́run sọ fún arákùnrin yẹn, 38 years ayé dagúnlẹ̀, ṣùgbọ́n nígbà tí Jésù aṣọ́rékiri tó pàdé rẹ̀ ní ìdẹ̀lẹ̀bọ̀ wọn bá ṣáìdà tó bá dá ọgúnlẹ̀ Jésù tàṣẹ tàṣẹ ètí ń bẹnu Jésù ní orúkọ àké Ọlọ́run lórúkọ Jésù kó gé igi ìbànújẹ́ ayé rẹ lulẹ̀. Àké Olódùmarè kó gé lulẹ̀ lórúkọ Jésù. Àké Olódùmarè kó gé ìṣòro ayé rẹ lulẹ̀, kó gé tí gbòǹgbò tí gbòǹgbò lórúkọ Jésù. Ò ní rí ìbànújẹ́ mọ́. Ó kọ́. You fast Friday. You fast Friday, please fast this Friday. So by Friday, You're going to be here. Agbọ́ Ọlọ́run. Ní àkókò báyìí, màá announce fún wa ṣá. Hallelujah. One of the man, one of our find time be available. Hallelujah. Yeah. Kí ni ẹ fẹ́ ṣe? Ìgbà tí bàbá ní kó gbà, ó ní kó wà ń bẹ̀. Ó ní ṣọ́ọ̀ṣì, wàá jókòó ni. Lórúkọ Jésù sọ àwẹ̀ wà ó Friday. Òun gbà àwẹ̀ wá Friday o. Praise the Lord. Praise the Lord. Ìyanu kò ṣẹlẹ̀ ní ayé. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó kí ló bá wá ní àṣálẹ́ yìí? Àṣà nídìí tó fi wá. I want you to open your heart and pray to God. Just ask the Lord and the Lord will remember you. Béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á sì rántí ẹ sí rere. Béèrè lọ́wọ́ Olódùmarè, Ọlọ́run á sì rántí ẹ sí rere. Béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á sì rántí ẹ sí rere. Béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á rántí ẹ sí rere. Béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á rántí ẹ sí rere. Bàbá mi, rántí wọn sí rere. Olúwa yóò mú ìyà kúrò nínú ayé ẹ, gbàdúrà. Olúwa yóò mú ìyà kúrò nínú ayé ẹ, gbàdúrà. Olúwa yóò mú ìyà. The Lord will take your suffering, take away suffering out of your life. Olúwa yóò mú ìyà kúrò nínú ayé ẹ, gbàdúrà. Mo ní kó gbàdúrà ni. Mo ń sọ fún ẹni ohun tó Olúwa máa ṣe fún ọ nìyẹn. Olúwa yóò mú ìyà kúrò nínú ayé ẹ. Wàá gòkè, wàá gòkè, wàá gòkè. Olúwa yóò fún ọ ní ìrètí padà. Olúwa yóò fún ọ ní ìrètí, á fún ẹ ní ìrètí padà. The Lord will restore your hope back again. Wàá wá rí ìmọ́lẹ̀ ayọ̀ ńlá. The Lord will restore your hope back again. Wàá wá rí ìmọ́lẹ̀ ayọ̀ ńlá. Níbi tó ti tì ẹ́ jáde, wọ́n á pè ẹ́ padà fún rere. Àṣẹ Ọlọ́run ni. Mo níbi tó ti tì ẹ́ jáde, wọ́n tì ẹ́ jáde bẹ́ẹ̀ ni. Wọ́n wá pè ẹ́ padà fún rere. Ìpè rẹ̀ padà, àwa jẹ́ fún rere. Ìpè rẹ̀ padà, àwa jẹ́ fún àṣeyọrí. Ìpè rẹ̀ padà, àwa jẹ́ fún iyì. Wọ́n tì ọ́ jáde ńbẹ̀, ṣùgbọ́n wọ́n á pè ọ́ padà fún rere. Wọ́n wá di ẹni iyì. Wọ́n wá di gbogbo èèyàn tí ń wò, tí gbogbo èèyàn ń wò fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ayé rẹ kó gbà. Receive it. Go with this blessing and it shall be permanent. In Jesus' name we pray. Amen. Amen. Quickly, let us put in mind, by God's grace, I will do this. I'm trying to do this because tí n bá ti pẹ́ lálẹ́ bẹ́ẹ̀ yẹn, I just wá nígbà àdúrà, so I just okay. So if I'm coming tonight, I probably don't come 12. And if I come 12, why not? But sometimes let's see. If let me let's see between let just let me throw it open. Let me throw it open between 12 and 1. So from 12 begin to, I can, if I look at my schedule and see tí n bá wo bí mo around first. Hallelujah. Look at it. So I can throw it open between 12 and so if at least 1. So best, can we do that? So between 12 to 1. Hallelujah. Between 12 1. So if I finish, but if I come 12, I'm able to go, leave on time. So let's see. Like sometimes I like to wait some time. Hold on. 12 till then, you know. Èèyàn ní pastor. Bẹ́ẹ̀ ni, èèyàn ní pastor. Ah, ẹni ẹ̀mí, ẹni ẹ̀mí. Èèyàn ní pastor. Bẹ́ẹ̀ ni, èèyàn ní pastor. Ah, àwọn bàbá, àwọn daddy, èèyàn ní daddy, daddy yín náà èèyàn ní o. Èèyàn ní pastor. Ẹni ẹ̀mí ni yóò. Èèyàn náà ni. Hallelujah. Praise the Lord. What time that in London? I think London should be maybe around 5 to 6, 5 to 6, you'll be that around that time. Around that time. I think 5.
The Lord will help us in Jesus' name. Just put in mind. And also, by God's grace, you can be a blessing by supporting of God. I told us we just want to make this thing available. The tune in, those that listen to the prayer through tune in, we are working on it to be back again. You know, I just want to make us. There's also, I used to use Ustream, so I want to make it available for us anywhere you can listen to it. Why am I doing this? You say, ask me, why am I doing this? To go out of the mainstream media, because anytime if you say wrong thing on YouTube, they can ban you. Wọ́n lè tì YouTube lè tì, Facebook lè shut it down. So if we're trying to come out of it, and also we are free to do things. That's how many times we're trying to just do many things to come out of it's okay you listen to Facebook, but also to have a backup. You know, anything can happen. And so you just don't put your one egg in your basket. So you have many available place, and I want ever. So that's why we're making all the ẹ jẹ́ ká lo ewu lẹ̀ ń dààmú, ẹ jẹ́ ká lo ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ti pé Facebook lè gbé lọ jáde pé àwọn sorry o, àwọn ò fẹ́ lè mọ̀. YouTube lè gbé tiẹ̀ jáde, àwọn sorry o, àwọn ò lè sọ. But when we have our platform or our own that nobody can dictate what you are saying, nobody can dictate what you are doing, it's better. So that's why we're trying to get more things, make it available. So the tune in will be working. We are working on that half. You know, it's working before. I don't know what's going on. So, and I told us about one thing that we need to make everything at once, so we can streamline. So you can go, like we have Twitter now on Periscope. You can listen on Twitter and also on Periscope, and also the one I'm still working on is the Instagram. You know, I don't know yet. I'm still working on that. How to get on that Instagram. That also maybe you can work with the software we are using here. I don't know yet whether you can work with the software. I don't know whether we are. So we are working on to make everything easy for us to go access to it. So if one say no, one can say yes. Hallelujah. So we just have to prepare. The Lord Jehovah God. So that's why we are saying, let's do this. Ẹ jókòó jẹ́ pastor. Ẹ jókòó jẹ́. Hallelujah. So that's why I'm saying this, to make this thing available so we can have access to it at all time. And the Lord Jehovah God will help us. And also you can download Akoko Ayomi app. You can download that. And also you can listen to the past prayer. And when we are live, you can go there. Akoko Ayomi Radio. There's a radio called Akoko Ayomi himself. You can download it on your phone. And also you can listen to it like other one, like Showers of Blessing. Also the same thing like Showers, you can download it. So you can have all this and you can have access to this prayer at all time. So also it's not free to do this. So that's why we always ask to need your support to be a blessing in your own way. Not grumbling. Not tí ẹ bá ti grumble, fi owó lẹ̀ dá sáà mówó yẹn kò ní Jesus Christ, I thank you, and kò fowó yẹn sápò padà. Tó bá ti lọ sí church, tó bá ti owó ló ń gbà yìí, àti dènà gbogbo gba owó owó, má fowó yẹn lẹ̀ o, ṣáà mú owó yẹn padà sí àpò rẹ. Kò ìjọ tọkàn yẹn bá ti yọ, kó wá dá owó yẹn padà, torí ọ̀pọ̀lọpọ̀ ń filẹ̀ nǹkan tí ìbùkún òfin tẹ̀lé nìyẹn. Ó ní don't give grumbling, má kùn. Tí ò bá ṣiṣẹ́ dákẹ́, Ọlọ́run náà ò sì fi burden sí ẹ. Má lọ jẹ gbèsè, má lọ wọ́ àfi tọ́lọ́run bá ń lead ẹ o. God can lead you. Tọ́lọ́run ò bá lead ẹ, bá tọ́lọ́run ò bá lead èèyàn, tó bá lead rẹ̀, wàá san owó yẹn fún ara rẹ o. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Tọ́lọ́run Ọlọ́run máa ń báyàn sọ̀rọ̀ ní ọkàn ni, and ọmọ Ọlọ́run náà láti wà open fún Ọlọ́run, láti fún Ọlọ́run. Two thing: Ọlọ́run á bẹ̀ sọ̀rọ̀ ní ọkàn yẹn, ọmọ Ọlọ́run náà á wà open láti fún Ọlọ́run. So ọmọ Ọlọ́run láti wà open. Ọ̀tún bá kọ̀ kó kọ̀ wà move. Ẹnìkan wà níjọ́ kan, wọ́n ń pa, wọ́n ń pe owó, ẹ̀yin náà jáde ni mò ń gbọ́ àwọn méjèèjì, èmi kọ́ ló ń bá sọ. Ẹ̀yin náà jáde ni náà, show off. Ẹ̀yin náà ẹ jáde náà, mo wà ẹ̀ ó bá jáde, ó lọ san gbèsè rẹ fúnra rẹ o. Bẹ́ẹ̀ ni mo wí, torí I just see like a show off ni. Ẹ̀yin ìgbà tán pé owó jáde, ẹ̀yin náà jáde ni. Àárín èmi kọ́ ló ń bá sọ, ń bá ìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀ sọ, ẹ jáde náà. Mo ní ẹ̀ sáà jáde. Tọkùnrin Ọlọ́run ò lídìí rẹ, ó lọ.
Ó lọ sanwó ara rẹ fún ara rẹ ńbẹ. Ọkàn ni. Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò bọ̀ gbé. As you give, the Lord Jehovah God will pour the blessing upon you in Jesus' name. Hallelujah. Ọlọ́run tó ń ṣe inú ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, kó bá wọn kalẹ̀. Gbogbo kòtò ọ̀tá, lórúkọ Jésù, kó di lónìí. Gbogbo agbá, gbogbo ìyàkà tí ń lérí, alágbára tí ń lérí pé àníṣe, Ọlọ́run dá ojú tì pẹ̀lú agbára rẹ̀. Gbogbo ìka èèyàn tí ń lérí lórí ayé àwọn èèyàn yìí, pẹ̀lú agbára tó ní, Olúwa dá ojú tì. Gbogbo ibi tó bá lọ, lórúkọ Jésù, jó dẹni yẹ̀yẹ́. Alágbára ènìyàn tó nà ní sẹ́ẹ̀, òun á lu agbára òun. Gbogbo ibi tó bá lọ, ruaba ṣáìdà limbredoko fẹlẹà tekelia lebrande, Olúwa dójú tì í. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ò ní mú ọ. Ẹnikẹ́ni tó fẹ́ rán sí ọ, lórúkọ Jésù, kò ní rí ọ mú. Lórúkọ Jésù, olè ara, olè ẹ̀mí ò ní jà ọ́. Wàhálà ṣe orí orí lọ pẹ̀lú ìbùkún Ọlọ́run, kó o sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Àwọn ọmọ rẹ yóò dàgbà, wọn ó sì ṣe rere, wọn ó yanjú, wọn ó yàn, inú rẹ ó dùn, ò ní wá lásán. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, ó yẹ rí bí o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní, lórúkọ Jésù, Ọlọ́run yóò sọ yín láyọ̀ lórúkọ Jésù. Líkàlí àbàbò sàtà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, lórúkọ Jésù, ó yẹ rí bí. Líkàtàlí àgàbà, ó yẹ rí gbà. Ẹ̀yin tẹ́ ti ní, lórúkọ Jésù, ẹ rí bí. Ọmọ rẹ ò ní dòkú, ìwọ náà ò ní dòkú, wàá gbádùn ọmọ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà rẹ ti gbà. God bless you. See you at the time. God bless you. Between 1 and 12 and 1. God bless you. Bye bye. Just get the notification ready. God bless you. Bye bye.